Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas tí gbogbo ìlú ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ o fún gbogbo ẹ̀yà látìlẹ́yìn mi káàkiri tìbútòrò àgbáyé. Ẹni tó ṣe báyìí gangan ni Lájí Abbas, ẹ̀yin gangan ni ìtàn Yorùbá, ẹ̀yin lẹ̀ ń dá aṣọ ró wa o. Ẹ̀yin lẹ sọ pé ń tá a gbé kalẹ̀ tí ò gbọ́dọ̀ parun, ìtàn Yorùbá kò gbọ́dọ̀ tójú wa wò òkun. Ìtàn òdodo tó kún fún ìwádìí àti ìjìnlẹ̀ iná ni ẹ̀ ń rí ohun tẹ̀sí ń ṣe agbátẹrù ẹ̀. Mo dúpẹ́ òun, mo mọ̀ ọ́ lóore torí pé Yorùbá ní pé yiniyini kẹ́ni sèmí ẹ̀, ká dúpẹ́ ò, ká dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yà látìlẹ́yìn wa. Bóyá ẹ̀sìn wa ń darapọ̀ mọ́ wa o fún ìgbà àkọ́kọ́ lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní abala ètò Ìtàn Yorùbá ń ló pín sí. Ẹ̀rí abala àkọ́kọ́ òun náà ní abala àmọ̀dájú, níbi tá a ti máa ń sọ fún wa nípa àṣìwé ọ̀rọ̀ tàbá sì gbọ́ ọ̀rọ̀ tàbá sì pa òwe tàbí àwọn nǹkan àmì ńláńlá ní ilẹ̀ Yorùbá. Ẹ wá rí abẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì náà ní abala ìwádìí ìjìnlẹ̀ léyìí tó kún fún ìtàn tí kìí ṣe àlọ́ tàbí àròsọ tó jẹ́ ojúlówó. Ẹ̀rí ẹ̀yin tí ẹ̀ ń fi kinní bíi bèbí hun, àwòrán oníbèbí hun tẹ́ ẹ fi ń sọwọ́, bóyá ẹ láìkì ni àbí ẹ lọ́ọ̀fù ni, ẹ dáwọ́ rẹ̀ dúró. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin tẹ́ bá ń dán wò, á yọ yín kù tó ṣe pé á búlọ́ọ̀kù yín dànù tẹ́ ẹ̀ ní máa rí ètò yìí wò. Kìí ṣe ètò àwọn ọmọdé. Ẹ ń bá fẹ́ kọ àkọlé comment, ẹ̀kọ́ ní tààràtààrà ká mọ̀ pé ẹ kọ nǹkan. Ìtàn Yorùbá yìí ṣe ètò àwọn ọmọdé àbí ti àwọn ètò kan lásán, bí kò ṣe àṣà àti ìtàn ìní tó wà fún. Torí náà àwọn tí ọ̀rọ̀ yìí sẹ́mọ́ ní Saheed Ìsọ̀lá, àkìlọ̀ fún yín. Bákan náà ni Àfisco Ajẹ́ngbé àbíkíni eléyìí àti Ọlá Kazeem, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta wọn tẹ́ ẹ bá tún dán wà báwọn míì ní ojú ẹsẹ̀ ní á búlọ́ọ̀kù yín dànù, ẹ̀ ní láǹfààní àti lè rí ìtàn Yorùbá wò mọ́ láéláé. Bẹ́ẹ̀ náà sì wọ́n mọ̀ pé ẹyẹ kì í fi apá kan fò, ọmọ mi ojú tó lé ojú tó ko, ó ti ń bẹ pẹ̀lú mi gbágbá. Ọmọ wọlé bọ̀, ojú tó lé ojú tó ko, máa wọlé bọ̀.
Ẹ káalẹ́ bàbá.
Ọmọ káre láì, àsìkò ètò àná, àtúkù òǹgbẹ orí nǹkan ara tí a máa ń sọnù. À ń ṣe ètò tó jẹ́ ètò pàtàkì tó jẹ mọ́ ìtàn lọ́wọ́. Àwọn kan bẹ̀rẹ̀ sí ní gbé ìgbékúgbé. Ṣé akọlẹ́lẹ̀ ń ṣe ni àbí èwo ni rádaràda? Ẹ ń bá fẹ́ kọ nǹkan ẹ̀kọ́ lédè Yorùbá ní tààràtàrà kó yanjú. Kó tó di pé àmọ́ kan lu abala àkọ́kọ́ lórí ètò yìí, ètò wa ìtàn Yorùbá, ẹ jẹ́ ká dúpẹ́ tó Yorùbá ní pé yiniyini kẹ́ni sèmí, ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe àtìlẹ́yìn ètò yìí, ètò wa ìtàn Yorùbá. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Akeem Adébáyọ̀ ní Sweden, Àbáyọ̀mí Ọ̀kánláwọ̀n ní Anambra, Isaac, mo dúpẹ́ gidi gan. Bákan náà ní Ìgbàgbé Olúwa ní Sọlá Àrínọlá Ọ̀kànbí ní United Kingdom, ọmọọba Adẹ́nipẹ̀kun Adébáyọ̀ ní United States of America, Ọláníran Babátúndé David nílùú Èkó, Ìgbàgbé Rasaq Àjàó Àrà Ọ̀sán bàbá mi nu pẹ̀fú ẹlẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Olúwaṣẹ́gun Adédàpọ̀ Báńwò ní United Kingdom, bákan náà Adé ní ìlú Dubai, mo dúpẹ́ o. Abdulhafiz Hamsat ní South Africa, ìgbàgbé Ọya Adé Benson ní ìlú Ìbàdàn, mo dúpẹ́ lọ́wọ́ Mọ́gàjí Ọláwálé Ọlálérè Àpàdé Ẹlẹ́sìn ní agbègbè Kọ̀bọ́mọjẹ́ nílùú Ìbàdàn, ìlú Amẹ́ríkà nàbà náà wà. Dr. Abiodun Àyàndá ní United Kingdom, Adébáyọ̀ Abíóyè ní ìpínlẹ̀ Kwara, mo dúpẹ́. Bọ́lájí Eégúnjọbí ní orílẹ̀-èdè Amẹ́ríkà, mo dúpẹ́ àtìlẹ́yìn ìgbà gbogbo. Taofik Ajíbọ́lá ní Faransé, mo dúpẹ́ o. Bákan náà ní Olúmídé Akínlóye ní orílẹ̀-èdè Australia, mo dúpẹ́. Tósìn Ìdòwú ní United Kingdom, mo dúpẹ́ o. Alhaji Bashir Lawal Alade ní ìgboro Èkó, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá lọ́wọ́ bàbá mi dáadáa. Máyọ̀wá ní orílẹ̀-èdè Italy, mo dúpẹ́ gidi gan. Ọlábísí Ayọ̀dèjì, mo dúpẹ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àjàó Tajudeen, mo dúpẹ́ orílẹ̀-èdè Amẹ́ríkà bákan náà pẹ̀lú ìyá wa dáadáa Abímbọ́lá Phillips ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti gbogbo ẹ̀yin tẹ́ ní ká má dárúkọ yín, mo dúpẹ́ ò, mo tọ́ ọpẹ́ dá. Ẹ̀yin gángan ní ìtàn Yorùbá, ẹ̀yin lẹ́ ń dá aṣọ wa, ẹ̀yin lẹ́ sọ pé ìtàn Yorùbá kò ní parẹ́ láéláé. Ẹ̀ a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀ ń ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún wa. Àwọn kan lùlù kówó kówó kówó, àmọ́ Ọlọ́run ò gbà fún wọn. Níwọ̀n ìgbà tí bá ti rẹ́yìn èèyàn tẹ́ ẹ dúró tọkàntọkàn, tẹ́ ẹ ṣe àfojúfẹ́ni mọ́fẹ́ ọkàn fẹ́ni, tẹ́ ẹ sì ṣe ọ̀dàlẹ̀ àtàlábòsí ọmọ Yorùbá, inú mi á máa dùn, ara mi á máa yá gágágá fún àtìlẹ́yìn yín. Ọmọ méjì àròjọ ọjọ́ mùsùlùkùn lábala àmọ̀dájú níbo lọ fẹ́ kárì.
Bàbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà bá a ṣe mọ̀ pé ayé nìsín ti di ayé àpèlọ́làjú ayé báyìí. Àmọ́ tí ń já láàrínà mọ́ ní ìsìn, a kàn mọ́ àwọn ọmọ à ń gbọ́ ní ìsìn, àmọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ bàbá. Kí gan lè Yorùbá ń pè lálárinà bàbá?
Alárinà. Kárí láì ojú tó lè Obìnrin pa alárinà.
Bàbá o.
Tá a bá ń sọ̀rọ̀ nípa alárinà nílẹ̀ Yorùbá, alárinà ẹni èèyàn kan tí máa ń dúró láàrin ìdílé méjì àbí ìran méjì nígbà tí ọmọ wọn bá fẹ́ fẹ́ra wọn. Yálà o, ìdílé ọkùnrin lórí pé ó wù wá o ká fọmọ nínú ìdílé wà wá ní ẹ lọ bá wa sami wá nígbà àjọhùn, ẹ lọ wo ọmọ wọn kan tá a lè fẹ́. Mo rò pé ó ń dè é. Wọ́n lè má mọ irú ọmọbìnrin pẹ́ sáà lọ wo obìnrin wọn kan tó dáa tá a lè fẹ́. Èmi wọn a sì máa rí i pé arọ́ ọmọ kan o ní a sì fẹ́ fẹ́, wọ́n wàá lọ sínú ìdílé míì, èmi ò wá dúró bí alárinà láàrin ìdílé méjèèjì. Wọ́n wàá lọ pa alárinà wá pé ẹ bá wa sami o, arọ́ ọmọ kan o, afẹ́fẹ́. Ó sì máa ń jẹ́ ìletò sí ìletò lálárinà tí máa ń ṣiṣẹ́, torí pé níjọ́ ọjà ọ̀ pé ọ̀run ọ̀run àti tasàn la máa ń nájà nílẹ̀ Yorùbá. Ọmọ lè rọ ọmọ tó gbọ́jà ibo ìlú wo ló ti wá, ìlú báyìí mo ti wá, àbí ìletò báyìí mo ti wá, ọ̀dà o, agboolé ibo ni níbẹ̀, Àgbólé ibi báyìí ni ìwé àmọ́ ṣẹlẹ̀. A sì máa wá láti ìdílé obìnrin. Ìdílé obìnrin náà lè ní ọ̀dà ọmọ wa yìí o, ìdílé bẹ́ẹ̀ láti fẹ́ kó ní ọkọ, ẹ bá wa lọ sàmí o, èwo ló gbádùn náà àwọn ọkùnrin wọn tí ń bẹ ń bẹ. Iṣẹ́ alárinà nu. Alárinà sì máa jẹ́ láàrin ọkùnrin gan fúnra rẹ̀ pé mo sì rí ìyẹn o, mo rọ́ ọmọbìnrin kan ó wù mí tó dáa mọ̀, ó lè wá lè lọ bá wọn pé ó wù mí kí n fẹ́, yóò sì alárinà wà bẹ̀rẹ̀ iṣẹ́ alárinà nu.
Bàbá sán sì ń bẹ dì sí báyìí dáyé òsín tá à ń sọ yàrá.
Alárinà ń bẹ, àmọ́ kì í ṣe bíi tijọ́ mọ́ ni. Ó rí i pé láàrin èèyàn méjì, kódà ó lè jẹ́ ọ̀rẹ́ sọ̀rẹ́ gan, ọ̀rẹ́ lè jẹ́ alárinà fún ọ̀rẹ́ rẹ̀ pé ọ̀rẹ́ rẹ̀ yìí sì wù mí o, mo fẹ́ fẹ́ àṣẹ tọ́jú rẹ o, àmọ́ wá bẹ́ẹ̀.
Yóò gẹ́gẹ́ fún wọn bí alárinà báwọn.
Ẹ̀gbọ́n sábúrò a sì máa wá bẹ́ẹ̀ pé aṣọ alárinà wà, àmọ́ náà bòmíì la gbégbà, kì í ṣe bíi tijọ́ òun tó pé alárinà ní ọ̀wá ti parí gbogbo iṣẹ́ kí wọ́n tó fojú ríra wọn.
Ìwọ náà máa ń pè ní sọ́kò sí páànù gbà náà bàbá tán nígbà wọ́n jókòó rí páànù.
Kò sáyé àdúkò mọ́ pé GSM ò jáyé kówó sí fúnra bàbá gan ní ọ̀sán fọmọ rẹ̀ pé ọ lọ gbá aago rẹ̀, ó ti ń dún orí ọmọ bàbá rẹ̀ yọ ọmọ sọ èmi ọmọ jọ ọmọ ẹ̀kọ́ wọ́n ti ń pè é láyé ìjọ ọ̀nù nígbà tí ò tíì sí fóònù, òkú bá ti jòkó sórí páànù, wọ́n ti mọ̀ àwọn tí ìyá ọmọ náà bá ti wá mọ́ wí à wọ́n fọkàn pàyà rẹ̀ lélẹ̀ o, ó ti mọ̀ pé ọmọ òun wọ́n wá, òun náà sì mọ̀ pé ìyá rẹ̀ ń bẹ lẹ́nu. Nígbà tó ṣe pé òrùlé tá à ń lò ńgbà náà oníkókó ni, gbogbo òkòkò tẹ́ bá gbé ságbà làwọn ọmọ kòkò fọ́, wọ́n gbọ́ kó wọ́n bá ti dún lára kòkò kó, wọ́n ti mọ̀ pé ọ̀n wa nù. Tàbí kọkùnrin ọmọ súfèé lọ, kọ́ ọmọ súfèé bọ̀ lẹ́yìn fèrèsé. Fèrèsé là ń pè ní wíńdò, kọ́ ọmọ súfèé lọ súfèé bọ̀ lẹ́yìn fèrèsé.
Ọmọbìnrin tó fẹ́ pé ó ti mọ̀ pé ara bí ló dé.
Ara bí ló ìbẹ́ báyìí ti ta nǹkan ẹ lẹ́ o, afẹ́rẹ́ kọ́ wá kí ló lè tó lọ wá rẹ̀ kọ́. So alárinà, ara àwọn iṣẹ́ alárinà nílẹ̀ Yorùbá nù. Mo kí ọ bàbá mi o, bàbá mi o, ìmáàmù àgbà fún ìlú Muṣin, Alhaji Sulaiman, mo kí ọ bàbá mi, ọmọ Ẹdẹ ajílọ̀lọ́ ọ̀sán, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbe. Bàbá darapọ̀ mọ́ wa lánàá, wọ́n darapọ̀ mọ́ wa ní ìjẹrin pẹ̀lú ìmáàmù àgbà ní ìlú Muṣin, ibi tá a gbé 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 ní tá a mọ̀ sọ ni pé ká ṣe dáadáa o, ká ṣe dáadáa o. Lára àwọn tí ń ràgàbo olùkọ́ àgbà nígbà tó wà ní Muṣin, ẹni bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Muṣin ni wọ́n wà, tó sì pé a sì dúpẹ́ o, àdúpẹ́ ibi gíga báyìí náà ni ààyè àdúrà kan bàbá yìí máa ṣe wàrà fáná òmò kánà àlìyà, a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúrà yìí sì gbà lórí wa. Bàbá o, a kàn sí yín o lẹ́yìn gbogbo pọ̀pọ̀ ṣinṣin ti kó COVID-19 àádọ́dọ̀ yín bàbá wa. Bó ṣe nínú ní abala àmọ̀dájú, mò ń bọ̀ o, kí wọ́n á kẹ́lu abala ìwádìí ìjìnlẹ̀. Báyìí náà ṣe ń darapọ̀ mọ́ wa o, èyí náà máa bá wa fi ètò ìṣọwọ́ sí àwọn olólùfẹ́ yín kí wọ́n bá lè máa jaládùn ìtàn tó ṣe yí pé àgbọ́ tún gbọ́ ni. Ẹ jẹ́ kàn sí ara àwọn tó ṣe onígbọ̀wọ́ lórí ètò. Bẹ́ẹ̀ náà bá fẹ́ polówó ọjà yín o, ẹ lè gbé wá sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá.
Olówó ń yọ bí ọjọ́, aṣọ tó dára ṣóun níyì ara. Àpè tí aládìrẹ lóní kẹ́ máa ń bọ̀ foríṣiríṣi aṣọ àdìrẹ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Bá a bá bẹ́ṣọ tó wuyì tó ṣe rẹ́gí tó dùn ún wò sára lọ́jọ́ ayẹyẹ, kí ni fi ṣèyàn? Ìrọ̀rùn ti dé fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú aláfẹ́ tó mọrírì aṣọ àdìrẹ. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ aṣọ àdìrẹ ìbílẹ̀ tó jójúlówó, àpè tí aláṣọ àdìrẹ ní kẹ́ ẹ tọ̀ lọ. Níbẹ̀ lẹ ti lè rí àwọn aṣọ àdìrẹ ìbílẹ̀ bíi aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi orógbó dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi ẹ̀kọ́ dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ àtijọ́ tó jẹ́ alákẹ̀tẹ̀, alálẹ̀, alábẹ́rẹ́, aṣọ àdìrẹ olókùn Òṣogbo náà ò gbẹ́yìn. Àdìrẹ tá a ṣe sí Àǹkárá tá à ń pè ní Kampala, tó fi mọ́ àdìrẹ Mali àti Gambia. Àwọn aṣọ ìgbàlódé tá a ṣe ní àdìrẹ náà wà digbí bíi t-shirt àgbà àtọmọdé, batik, ẹ̀sìnkí, modern artwork, bedsheet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbangba Jericho Mall ni wọ́n wà, shop 21, Jericho Mall, Jericho, Ìbàdàn. Ẹ sì lè pè wọ́n sórí 08056127039. Àpè tí aládìrẹ, Ìbàdàn dùn.
Bó ṣe nínú ẹ̀já kan sí ìyá wa àpètí aládìrẹ ní gbangba Jericho Mall ní ìgboro ìlú Ìbàdàn. Bá ti gbójú òkè ní ilé alágbèéká kan òkè rẹ̀ báyìí náà lẹ́ẹ̀tì rí wọn ní Jericho Mall. Ẹ ti rí ìyá wa àpètí aládìrẹ, ẹ rí wọn, ẹ rí wọn, ẹ rí wọn ń bẹ̀. Ẹ kàn sí wọn fún oríṣiríṣi àwọn aṣọ ìbílẹ̀ tó jẹ́ ti àdìrẹ ni o, àtàwọn ìlẹ̀kẹ̀ àtàwọn nǹkan ọ̀ṣọ́ ìbílẹ̀. Ọmọ méjì, Níbo la wà?
Bàbá.
Bàbá, Ìlọrin Àfọ̀njá la wà.
Ìlọrin Àfọ̀njá la wà.
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ikú Àfọ̀njá, Ààrẹ Ọ̀nà Kakanfò.
Kárí láyé, torí pé lẹ́yìn ikú Àfọ̀njá, mo nítàn ńlá tí ó tabalé tí ó taboko ni tí ó sì lọ káàkiri tìbútòrò.
Ó yẹ ẹjẹ́ ń gbé ìmìrè lẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì. Ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ẹ̀lẹ́ ń bẹ̀ ń ọlá ṣe é wọ́ ọmọ agbódòkoro nímòye díẹ̀díẹ̀ ń lobì báwọn ọ̀rọ̀ lókìtì ẹ̀kú. Òkèèké láṣọ òde ìgbàjọ ẹlẹgọdọ tí ẹmi láṣọ òde Ìjẹ̀ṣà. Èmi kò mọ bí tí Àbẹ̀ní ti rẹ́gbàá ràn wọ́n gógógó. Èyíkéyìí tí ẹ bá rí lọ́jà ni ẹ rà fún mi wálé. Kí n rí fi fáwọn tó lóye nínú ìran bàbá tó bí yín lọ́mọ. Ọmọ agbódòkoro nímòye díẹ̀díẹ̀
Ó dáa, tá a bá ti gbàgbé ká máa kí wa kú àbọ̀ sí ìtàn ńlá bàǹbàbọ̀ tá a pè ní lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá.
Ọláhun ọmọ agbódòkoro nímòye òpè ni wọ́n ń kí ìran Báṣọ̀run kì í sọ̀rọ̀ ẹnu.
Tá a bá gbàgbé ká rán wa létí pé apá keje la bá ìtàn ńlá yìí dé ní àyájọ́ ti àná, apá keje la bá dé, ó ti ń ṣe ọjọ́ 18 oṣù karùn-ún ọdún 2020.
Bí àwúre lókìtì ẹ̀kú. Ọmọ lámọ́ ní ẹ̀rú ilé ọmọ oṣù kí orún bẹ̀ rírí.
Ṣé ẹ gbàgbé pé mo ní rògbòdìyàn náà yìí ó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sá kúrò ní apá òkè ilẹ̀ Yorùbá Ọ̀yọ́, tí wọ́n sì ń sá wá sí ọ̀nà ìsàlẹ̀, ọ̀nà ìsàlẹ̀ ni wọ́n ń sá wá.
Ọmọ ogun ràlú ọmọ rìn lọ́sìn. Ọmọ kúkú ndùkọ́ àdéwé gẹ̀rúgẹ̀rú ọ̀pọ̀lọpọ̀ ogun àdìrú mọ́ gàlégàlé. Àbẹ̀ní bó o lọ́pọ̀ ògùn bó o lékè kò ní jẹ́ ọlá ṣe é wọ́.
Mo sọ bí Aláàfin tuntun tó jẹ bó ṣe gbìyànjú láti gbá ogun jọ o, láti jà fúnlẹ̀ Yorùbá, kó sì lé àwọn Fúlàní kúrò nílọrin, kí Ìlọrin ó padà sí abẹ́ Aláàfin àti abẹ́ ilẹ̀ Odùduwà.
Ọmọ olóbì kan ò sì ṣèyàn ṣèyàn kọ́ bọ́kọ rẹ̀ rìnrìn àjò. Nígbà tó wá délẹ̀ kẹrìndínlógún, mo fárígá, mo gbọ́ pọ́n olóbì níyàwó, mo gbọ́ mọ olóbì níyàwó ní tèmi, mo rọ́láhùn ọmọ.
Lóòótọ́ ni wọ́n gbá ogun yìí jọ, tó ṣe wípé gbogbo àwọn ọlọ̀tẹ̀ wọ́n padà sí abẹ́ Aláàfin. Nínú àwọn tó ṣe pé ọlọ̀tẹ̀ ni wọ́n tẹ́lẹ̀ ní Akẹ̀yọ́ Àtìbà, Oníkòyí Àdìgún àti Ẹdùn tó ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò àtọwọ́dá. Àmọ́ Ẹdùn ọgbàbọ̀dè, ó lọ bá Ìlọrin, ó ní ẹ fọkànbalẹ̀, nígbà ogun bá pé bíríkótó, ogun bá pé bíríkótó, tó gbó ogun bá le tọ́lọ́mọ ọ̀rọ̀ mọ́, ń jùdí fún àwọn èèyàn mi.
Ọmọ olóbì kan àjàsowó ẹni káwóró kan ẹgbàá.
Ọjà tá a bá ti gbàgbé, mo sọ fún wa pé lóòótọ́ ló jùdí o. Nígbà tó sì jùdí tán, ogun yìí lágbára, ọjà jẹ Ààrẹ Ọ̀nà Kaka, ọjà jẹ Oníkòyí Àdìgún, ọba ogun ńlá lọ. Ṣé ẹ ti gbàgbé pé mo mú ẹnu bà á bó ṣe bó ogun ńlá lọ, mo mẹ́nu bà á ní àná.
Yorùbá ló láṣà o, àgbàṣàgà ẹ jẹ́ ká forí lẹ̀ wá, orí àwù orí àdìdé jọ̀ìnjọ̀ìn, mẹ́wù ayọ̀wọ̀ mọ́wọ́ ìjọyà, ẹ jẹ́ ká forí kílẹ̀ wá.
Bákan náà, ṣé ẹ gbàgbé pé mo ní kú Adégún Oníkòyí, ó wá mú ọ̀rọ̀ aáwọ̀ oyè, ó wá mú wá nílùú Ìkòyí láàrin àwọn igun méjì tó ṣe wípé Oníkòyí Ìyàndá tó ṣe pé ó ń ṣe baba ńlá wọn, ìyàwó méjì ló ní, tí mo ní ìkan bí ọmọ mẹ́fà, tí ẹyọ kan jẹ́ obìnrin, tí márùn sì jẹ́ ọkùnrin, tí ìkan sì bí ọmọ kan ṣoṣo tí ń ṣe Òjó Àríọ̀rí.
Ọmọ bẹ́ẹ̀ sè ará akémàjò ṣe bẹ́yìn ni ẹ̀yin ni ọmọ agbójó lọ́wọ́ ogun, ẹ̀yin sì lọ́mọ agẹ́sí bàǹbà. Agẹ́sí bàǹbà.
Ó dáa, tá a bá gbàgbé lánàá, mo sọ fún wa pé Òjó Àtóyèbí tí ń ṣe ọmọ Òjó Àríọ̀rí, ẹ̀jẹ̀ rẹ̀ àrọ́mọdọ́mọ rẹ̀, ó fẹ́ jẹ Oníkòyí. Bákan náà ní Síyanbọ́lá tí ń ṣe ti àtọlẹ̀dọ́lẹ̀ Láyèjì tó ń ṣe tó bí ọmọ mẹ́fà tí márùn jẹ́ ọkùnrin, tí bàbá rẹ̀ Síyanbọ́lá yìí, mo ní bàbá rẹ̀ ní Adégún Oníkòyí tó gbéṣẹ̀. Mo láwọn méjì wọ́n jọ ń ta kàngbọ̀n, wọ́n fẹ́ jẹ Oníkòyí.
Pẹ̀lú mi ará pé ẹjọ́ lòdì kẹ́ ẹ má lọ rè é jó lọ́bà. Ará
Ó dáa, tá a bá gbàgbé bákan náà, mo jóyè wáyé pé nígbà tọ́rọ̀ rí báyìí, wọ́n Síyanbọ́lá ọgbà Ìlọrin lọ nígbà tó gbọ́ wípé Òjó Àtóyèbí pẹ̀lú àtìlẹ́yìn Kúrúnmí wọ́n ti lọ bá Aláàfin Ọ̀yọ́, wọ́n ti lọ gba oyè. Nígbà tí Síyanbọ́lá sì padà dé pẹ̀lú àtìlẹ́yìn àwọn aráàlú tó pọ̀ lẹ́yìn rẹ̀ dáadáa, ìpáwọn tí ń joyè bọ̀ níran tí wọ́n ti pẹ́. Mo ní báyìí ni wọn ò sì gbà kí Òjó Atóyèbí ó wọ ìlú tó sì lọ sí ibi tá à ń pè ní Èsíẹ̀lẹ̀. Èsíẹ̀lẹ̀ tó lọ yìí o, ibẹ̀ náà ni wọ́n lọ gbógun káwọn mọ́ tó gbé Kúrúnmí sì jà fitafita. Àmọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Ṣìyànbọ́lá ọ̀rẹ́yìn ọbàkan rẹ̀, ọ̀rẹ́yìn ìran rẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Ìlọrin, wọ́n fọ́ ìlú Èsíẹ̀lẹ̀. Kúrúnmí ààrẹ ọ̀nà ogun ìlú Ìkòyí ó mórí bọ́, ó sì sá lọ tefétefé, tẹ́nìkan kan ò gbúròó rẹ̀ mọ́. Ibi tá a bá dé lánàá náà, ṣé ẹ gbàgbé pé Òjó dààmú púpọ̀ lánàá ni? Ẹ ní bínú ni, ẹ ní bínú, ẹ má bá wa bá fara dà bẹ́ẹ̀ o, ẹ má bá wa fara dà bẹ́ẹ̀.
Ọmọ apàkúpàpà ìlẹ̀kẹ̀. Ẹ̀gbá palẹ̀ ẹ̀gbá gboko, ìgbàkúgbà sálẹ̀ jẹ́ ẹ̀gbá ń jàre. Abímọláké ọmọ aláké fọlájagun, ẹ̀gbá fọlájà ó fèkèjà. Ọmọ ẹ̀gbá onígbẹ̀dú alùlà, ẹ̀gbá onígbẹ̀dú alùlówó lọ́wọ́, alágogo ọ̀ràn yàn tantantan, abíniláké.
Ẹ wá kó àbọ̀ sí apá kẹjọ ìtàn ńlá tá à ń bá bọ̀ tá a pè ní lẹ́yìn ikú Àfọ̀njá Ojútólé. Tó o bá ṣàkíyèsí ní abala tá a fi máa ń rán wa létí ibi tá a bá ìtàn dé lánàá, ó rí wípé oríkì orílẹ̀ méjì mo lù. Èwo mo kọ́kọ́ lò?
Oríkì Ìlọrin ni bàbá.
Ìlò lọrin ọmọ méjì ọkàn yóò sí mi. Mo kọ́kọ́ lo oríkì ilẹ̀ Ìjẹ̀ṣà. Lẹ́yìn ìgbà mo kúrò lóríkì ilẹ̀ Ìjẹ̀ṣà, mo tún wá lo oríkì ilẹ̀ Ẹ̀gbá. Ọmọ méjì.
Bàbá.
Àwọn ìlú méjèèjì tí mo lo oríkì orílẹ̀ méjèèjì, wọ́n wá ní í ṣe pẹ̀lú tàn tòní nínú lẹ́yìn ikú Àfọ̀njá yìí náà. Mò ń bọ̀ yìí tí ì dé. Ká jí lójú oorun ọmọ Yorùbá, ká sì mọ tá à ń ṣe. Kàkà káwọn bàbá wa o, àwọn ọba wa lọ́balọ́ba, ká kọ́lé ìpàdé lọ́balọ́ba sí Ilé Ifẹ̀ tí ń sorírun wa, ká sì mọ ṣèpàdé lọ́balọ́ba tó sì pé àwọn ọba wa nìkan ni wọ́n mọ̀ wà níbẹ̀. Àmọ́ ṣe ọlọ́mọ ń dọ́mú ìyá ẹ̀ gbé ni. Ọmọ méjì.
Bàbá.
Ọmọ méjì. Kóńkó jábélé là ń bá ká láwọn ọmọ Yorùbá. Ẹ̀yin bàbá wa, ẹ má sùn. Àwọn olóṣèlú tẹrù pẹ́ ń ṣe àtìlẹ́yìn yìí fún akótilétà lọ́pọ̀lọpọ̀ wọn, kí mo pè wọ́n.
Akótilétà.
Lọ́pọ̀lọpọ̀ wọn kò sí tí wọ́n ń torí ẹ̀ lákàkàkàkàkà bí ò ṣe ń torí àpò wọn. Kí mo wí?
Torí àpò wọn.
Torí náà ẹ̀yin onílùú ni ò ní fẹ́ kó tú o. Tí ẹnìkan bá jẹ gómìnà lónìí, ìran rẹ̀ lè má jẹ gómìnà mọ́ tá yóò fi parẹ́. Àmẹ́yìn ọba, ẹ̀jẹ̀ kan náà ní ń bẹ lára yín, ẹ̀jẹ̀ ọba kan náà ní ń bẹ lára yín o. Ìtẹ́ tí ń ṣe é bọ̀ níran yín, ẹ̀yin lẹ nílùú, àwọn baba ńlá yín ló nílùú. Ẹ̀jẹ̀ á ṣọ́ra o, ẹ̀jẹ̀ á ṣọ́ra o. Bẹ́ẹ̀ bá ṣe ra yín lọ́kàn, kẹ́ ẹ ṣe ra yín lóṣùṣù ọwọ̀, kọ́pọ̀lọpọ̀ àwọn ọba tó ṣe yí pé àbá sì lọ gbé ìwọ̀ kánjú àjùlẹ̀, ilẹ̀ Yorùbá ò lè tòrò láéláé. Àmọ́ tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe é o, yóò rí bó ṣe yẹ ká rí. Ẹ jẹ́ agbárùkù tí bàbá mi Ọ̀ọ̀nìrìṣà o. Ọ̀ọ̀ni ń lọ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá, ń lọ báwọn ọba, ń lọ báwọn àgbà. Kìí ṣe pé ìjà àgbà o, wípé èmi mo jù àbí ká lè mọ̀ pọ̀ ní wa, ẹja gbé jù ú lẹ̀. Bàbá wọ̀ Ọ̀ọ̀nìrìṣà, ẹ̀yin náà má sì máa lu ìlú olórí ọba Yorùbá ti dé, wọ́n mọ̀ mọ́ mi sẹ́rẹ̀ rẹ̀ bíkíbi tá a bá lọ. Ọ̀rọ̀ pẹ́ nìkan lórí ọba kọ́ là ń sọ lásìkò yìí, ọ̀rọ̀ bí a ṣe bọ́ lọ́wọ́ oko ẹrú tá a wà. Ọmọ méjì mo rò pé ó ń dè é.
Bẹ́ẹ̀ni.
Ọmọ rò pé ó ń dè é. Torí ọ̀pọ̀lọpọ̀ ní pé ntí ò jẹ́ kí wọ́n lọ́nu wípé olórí ọba kọ́ olórí ọba ni. Ẹjẹ́ agbẹ́tọ̀rọ̀ olórí ọba jù lẹ́yìn gbà gbogbo ẹ̀ tálàáfíà bá wà, ẹni tó bá wù yẹn fi jo lórí láàrin yín. Mo rò pé ó ń dè é. Ṣùgbọ́n lásìkò kọ́là mi sẹ́lẹ̀rí olórí ọba ti dé, ọ̀tẹ̀ tí ń bẹ́lẹ̀ bàbá yìí náà mọ̀, bàbá mi Ọ̀ọ̀nìrìṣà, ẹ mọ̀ pọ́tẹ̀ tí ń bẹ́lẹ̀ ọ̀tẹ̀ tó ti pẹ́ ni. Wọ́n yìí ti ra Yorùbá ń fún, wọ́n ti rà wá ń yè. Ọmọ méjì, ọ̀rọ̀ ọ̀rọ̀ ọjọ́ mi ni. Nígbà tó rí báyìí, Ṣìyànbọ́lá ó lẹ́yìn Òjó Atóyèbí tí ń sọ bàkan rẹ̀ torí ìjà oyè. Ìdíwárè ó ti Kúrúnmí tó fi pa kìtì mọ́lẹ̀ tó lọ darapọ̀ mọ́ Ẹdun. Mo rò pé ó ń dè é.
Torí pé ọ̀dà o tún wá wo nǹkan o, wá wo ohun tó ṣẹlẹ̀. Sọ rántí pé ẹdùn yìí náà ńlọgbàbọ̀dè fún bàbá Sìyànbọ́lá. Ni mo fi ní ká ṣọ́ra ọ̀rọ̀ àwọn bàbá wa bí ọ̀rọ̀ olóṣèlú. Adégún Oníkòyí ọgbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Adégún Oníkòyí ó padà sílẹ̀ Yorùbá. Adégún Oníkòyí ó padà sí Ìlọrin. Adégún Oníkòyí ó padà sílẹ̀ Yorùbá. Mo rò pé ó ń dè é.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé ó ń dè é. Bó ṣe ń bá Fúlàní lọ ní ń bá Yorùbá lọ, ní ń bá Fúlàní lọ ní ń bá Yorùbá lọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ta ló pa Adégún Oníkòyí? Fúlàní náà ni. Kí ta ló pa?
Fúlàní.
Àkúbà àwọn tó pa Abíọ́lá, ẹni tí ló mu àti gbọ́ o. Mú mi mò ń mu, ẹ má sọ di tíì mọ́ mi lọ́wọ́. Bí nǹkan ṣe rí nù tó ṣe wípé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọn ò fura, tó yẹ káwọn ọba àtàwọn alágbára kí wọ́n pera wọn wípé ẹ wá, ọ̀sẹ̀ ńlá ní màá ṣèràn Yorùbá lọ yìí. Àmọ́ apá Ọ̀yọ́ ní ti ń ṣẹlẹ̀. Èyí tí ń wo gbogbo ilẹ̀ Yorùbá àtàwọn ẹ̀yà yòókù ni pé kí agbára Ọ̀yọ́ fọ́, kí Ọ̀yọ́ dínkù lágbára, láì mọ̀ yí pé idà ń wọlé mọ́ra ẹ̀ lórí, ó lóun fa àkọ́ya. Ẹ jẹ́ wá padà sọ́dọ̀ àwọn ogun tó fọ́ Òwu. Ṣé ẹ gbàgbé pé Ṣìngúsì ń lọ lórí ogun ti Ifẹ̀, Kalẹ̀jáyé ń bẹ́nu wọn, bẹ́ẹ̀ sì ni Olúyẹdùn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá Lákanlẹ̀, Olúyọ̀lé Adélakùn, wọ́n pọ̀ lọ́ba ọpẹ́ àgbẹ̀ gbogbo wọn. Nígbà wọn ṣe léyìí tán, ọkàn wọn balẹ̀. Ṣìngúsì padà sílé Ifẹ̀ bí mo ṣe wí o, ó lọ fún Ọ̀ọ̀ni ní ààbọ̀, ó sì fa àkóso ogun Ifẹ̀ ọ̀fàlẹ́ Máyẹ̀ Okùn Adé ńlọ́fàlẹ́ lọ́wọ́. Máyẹ̀ Okùn Adé ńlọ́fàlẹ́ lọ́wọ́ pẹ̀tọ́ ìwọ o, ẹnìkan máa ṣe olórí ogun. Ibẹ̀ wọ́n wá wà o tí àwọn ará Rẹ́mọ nílẹ̀ Ìpara fi ránṣẹ́ sí wọn wípé ẹ wá o, ẹ wá ràn wá lọ́wọ́, mò ń bọ̀, mo tún bọ̀ ń bẹ̀, ọmọ méjì sóńdè.
Mò ń dé.
Ṣùgbọ́n nígbà tí gbogbo eléyìí rí báyìí, ó rí i pé àwọn Fúlàní wọ́n ti da gbogbo apá ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ wọ́n ti dá síbáṣìbo, wọ́n ti gba ilẹ̀ Ìgbómìnà. Wọ́n wá wò ó pé níbo làwọn tó lè gbé ogun lọ nílẹ̀ Yorùbá onílẹ̀ Odùduwà, pé táwọn bá lè rí i ṣe àjẹ́ pé àbùṣebùṣe, níbo la lè lọ o, níbo la lè lọ o. Wọ́n wá rántí, wọ́n sọ Yorùbá dáadáa, wọ́n sì sọ ìtàn wa. Wọ́n wá wò pé kò síbi méjì tá a lè lọ níbo bí kò sí ilẹ̀ Ìjẹ̀ṣà. Ọmọ méjì, Ọmọ méjì.
Bàbá. Mo wà pẹ̀lú
Sorílẹ̀ Ìjẹ̀ṣà tó ń wò yìí, orílẹ̀-èdè ńlá kan nílẹ̀ Ìjẹ̀ṣà tó ṣe wípé ó sì pààlà pẹ̀lú àwọn orílẹ̀-èdè ńlá míì náà. Ó pààlà pẹ̀lú orílẹ̀ Ifẹ̀, kí mo pè é?
Orílẹ̀ Ifẹ̀.
Ó pààlà pẹ̀lú orílẹ̀ Èkìtì.
Èkìtì.
Ó sì pààlà pẹ̀lú orílẹ̀ Ọ̀yọ́, torí gbogbo tó bẹ̀rẹ̀ láti Ẹdẹun wá báyìí, àwọn wọn ní Òṣogbo ó ti wà lábẹ́ ilẹ̀ Ìjẹ̀ṣà tipẹ́. Ọ̀dọ̀ wọn ni Àtáọ̀jà ti wá, atẹ́wọ́gba omi ẹja ní jẹ́ Àtáọ̀jà. Mẹ́sẹ̀ ń ṣe Ọ̀ṣun Òṣogbo ní Òṣogbo, bẹ́ẹ̀ náà wọ́n ń ṣe Ọ̀ṣun ti Ẹdẹ nílùú Ẹdẹ. Ìyàtọ̀ tí ń bẹ ń bẹ ni pé ọmọdé obìnrin tí èèmọkùnrin ẹni máa ń rúgbà tòṣogbo, tí Ẹdẹ arúgbó ní rúgbà ti Ẹdẹ. Àwọn Ọ̀yọ́ ni wọ́n ní tẹ́dẹ́, Aláàfin Ọ̀yọ́ ló ní tìmì, Àtáọ̀jà Ọwá Iléṣà ló ní. So wá rí ibi tí ó wá wà tí máa fi lè wá lè rí ilẹ̀ Ìjẹ̀ṣà gbà, tí wọ́n gba ilẹ̀ Ìjẹ̀ṣà, tí wọ́n gba Iléṣà, sòòṣe wọ́n gba Èkìtì, sòòṣe ẹni wọ́n gba kíni o, ẹni wọ́n gba Ilé Ifẹ̀, sòòṣe wọ́n máa lọ sí ọ̀nà Ìjẹ̀bú, sòòṣe wọ́n padà sọ́nà Ẹ̀gbá, wọ́n wà sọ́nà Àwórì, wọ́n lọ sí Yewa àwọn Ẹ̀gbádò, wọ́n sì lọ Kétu. Tààràtààrà wọ́n wà forílẹ̀ Oǹdó, gbogbo Àkókó, gbogbo Ọ̀wọ̀. Mo rò pé Òǹdè kọ́ ọba lè mọ ète lásìkò tí gbogbo eléyìí ń ṣẹlẹ̀ lọ́wọ́. Àwọn bàbá wa sì ń bẹ níbi kọ̀kànmí kọ̀kànmí. Ọ̀pọ̀lọpọ̀ ogun tó yẹ kí Ifẹ̀ ó lò, wọ́n ti ń ṣe kí ni o, wọ́n ti ń forí lé ọ̀nà ilẹ̀ ibo Rẹ́mọ Sóńdè.
Àmọ́ àṣìṣe ńlá ni Fúlàní ṣe láti dán wò lásà wípé àwọn gbé ogun lọ sí ilẹ̀ Ìjẹ̀ṣà. Kí mo ní wọ́n ṣe?
Àṣìṣe ńlá.
Gọ̀gọ́ Fúlàní ó ti ń ká obì, ó ń ká kòkó, ó wá fẹ́ ká odi ẹ̀yìn. Odi ẹ̀yìn ló fẹ́ ká èyí bí ò sí ní ya mọ́ lọ́wọ́. Ẹnìkan máa wo gọ̀gọ́ náà bí ò sí ní ya tẹnutẹnu. Kí ló jẹ́ kélé orí bẹ́ẹ̀ ni wípé mo sọ fún wa o, mo ní ẹṣin ni àwọn Fúlàní ní ìgbẹ́kẹ̀lé tí wọ́n máa fi jagun. Kí mo pè é?
Ẹṣin náà nígbẹ́kẹ̀lé inú ẹ̀.
Tí wọ́n máa fi jagun. Sọ wá rí apá ilẹ̀ Ìjẹ̀ṣà, ó rí pé jọ́ tá a lọ sọ̀rọ̀ bàbá mi ọba ńlá ilẹ̀ Ìjẹ̀ṣà, ọmọ ọmọ Ògèdèǹgbé. Ó rí wípé òkè, mo fi àwọn òkè kan hàn án.
Bẹ́ẹ̀ni.
Sọ wá rí ilẹ̀ Ìjẹ̀ṣà, sórí láti tẹ́ bá tó wá kúrò ní Iléṣà, ó kùn nǹkan tí mò ń ṣiṣẹ́ lé lọ́wọ́ lé lórí. Tó bá lọ sí ọ̀nà Àkúrẹ́, tó bá kúrò Iléṣà pàkúrẹ́ lọ ń lọ, òkè kan ń bẹ. Èmi ò mọ tí ìjọba wò tí ìṣiṣẹ́ lórí òkè nǹkan ríjọ mo rí. Mo rò pé kìí ṣe ní tí òkè fi lọ, ó lé ní bíi kìlómítà bíi 50. Tó ipò kí n sì lọ rẹpẹtẹ bí odi ìjọ́un, odidi ọ̀rọ̀ bẹ́ẹ̀nbẹ́ẹ̀ nípa àwọn ìwádìí tí mò ń ṣe. Ṣùgbọ́n inú igbó ìnilẹ̀ Ìjẹ̀ṣà, kí mo pè é?
Inú igbó.
Ẹlẹ́ẹ̀kejì òkè ni. Sọ́ọ̀sì mọ̀ pé ẹṣin ilẹ̀ Ìlọrin fi ń sokun.
Bẹ́ẹ̀ni.
Ìlọrin gbà pé Yorùbá bẹ̀rù ẹṣin dáadáa ju nǹkan míì lọ. Èyí wá fún wọn nígboyà yìí pé táwọn bá lọ sí ilẹ̀ Ìjẹ̀ṣà, àwọn ò tó fọjà jẹ wọ́n. Nígbà tí ọwá Ọ̀bàrà gbọ́ ọwá Ọbọ̀kún Àdìmúlà Iléṣà, ó lọ dá a báwọn. Gbogbo ẹ̀yẹ èèyàn Ìjẹ̀ṣà àti gbọ́n tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, àṣẹ màkàmàkàmọ́ lóye kàn ọ̀dà oyè tó kára awó ó ti wá kára ẹ̀dẹ. Ẹ múra lẹ̀, ẹjọ́ yé Fúlàní wípé ogun kan ò kólé Ìjẹ̀ṣà rí, ogun kan ò sì wọlé sàrí. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú tó lágbára nílẹ̀ Yorùbá, tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀yà tó lágbára tí wọ́n sì dára wọn lójú, ìran Ìjẹ̀ṣà ọjọ́ kan níbẹ̀ o. Ìran Ìjẹ̀ṣà ọjọ́ ọ̀kan níbẹ̀. Wọ́n lọ́lá, wọ́n máa àṣà, wọ́n sì mète ogun púpọ̀, wọ́n sì fi àwọn òkè tó yí ilẹ̀ Ìjẹ̀ṣà tó yí ká, wọ́n fi ṣe ààbò ilẹ̀ Ìjẹ̀ṣà. Ilẹ̀ Ìjẹ̀ṣà, ìjà àwọn Fúlàní Ìlọrin wọ́n ṣẹ́gun ilẹ̀ Ìjẹ̀ṣà bí ẹ ṣe ń ṣẹ́gun nílẹ̀ Yorùbá. Ọwọ́ Ọ̀bàrà ń lérí, ẹbí Abdulsalami náà ń lérí nílọrin ipò wọn kó ilẹ̀ Ìjẹ̀ṣà. Wọ́n bá kó ilẹ̀ Ìjẹ̀ṣà tán, ìtì ń bẹ láàrin ilẹ̀ Ìjẹ̀ṣà àti Ilé Ifẹ̀ lẹ́yìn ìlú Òṣù báyìí, Ilé Ifẹ̀ lẹ́ ń lọ ibi tá a ti máa ń jàkàrà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ wá pọ̀ lórí ọ̀rọ̀ ọwọ́ Ọ̀bàrà. Àwọn àgbàgbà yìí pé ọdún 1813 ló jẹ, tó sì gbéṣẹ̀ ní ọdún 1828 ní àwọn àgbàgbà. Nígbà tó rí báyìí, ó gbá àwọn ọmọ ogun jọ, àwọn akọni rẹpẹtẹ ìpètò ọ̀yá o, ogun yá. Àwọn Ìlọrin bọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe bí ìṣe wọn. Àwọn Ìjẹ̀ṣà wọ́n ba sórí òkè lápá bí, wọ́n ba sórí òkè lápá kejì, wọ́n fi wọ́n lẹ̀, wọ́n ń bọ̀, wọ́n ń gẹ̀ẹ́sì ń bọ̀, wọ́n ń gẹ̀ẹ́sì ń bọ̀, wọ́n ti jẹ́ wọ́n dáàrin. Nígbà tí ogun Ìjẹ̀ṣà pariwo ta dẹ́di súnmọ́ àárín, àtòrí òkè wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ta wọ́n lọ́fà, tí wọ́n ti ń gun òkè lọ. Bẹ́ẹ̀ ṣe ta wọ́n lọ́fà, wọ́n ń yí òkúta ńláńlá lù wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n mú iná tí wọ́n ń ta lù wọ́n. Nígbà tí àwọn ogun Fúlàní rí ẹni orí yọ ó dilé. Bẹ́ẹ̀ ṣe wọ́n ń sá lọ, tọ́fà bá ti bá wọn, bẹ́ẹ̀ ni àwọn Ìjẹ̀ṣà ń pariwo polẹ̀ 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 polẹ̀. Ìyẹn ni pé máa ṣubú máa ṣubú polẹ̀ polẹ̀. Ìdí nù tá a fi pe ogun ní ogun polẹ̀.
Ogun polẹ̀.
Fún ìgbà àkọ́kọ́, fún ìgbà àkọ́kọ́, fún ìgbà àkọ́kọ́, fún ìgbà àkọ́kọ́, Ìjẹ̀ṣà wọ́n ṣẹ́gun Fúlàní o. Fún ìgbà àkọ́kọ́, Ìjẹ̀ṣà ṣẹ́gun Fúlàní gẹ́gẹ́ bí ìwádìí ńlá tá a ṣe. Ìjẹ̀ṣà ló kọ́kọ́ ṣẹ́gun Fúlàní.
Lẹ́yìn mi rẹlẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì. Ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ẹ̀lẹ́ ń bẹ̀ ń ọláṣẹ́wọ́ ọmọ agbódòkoro nímòye díẹ̀díẹ̀ ń lobì báwọn ọ̀rọ̀ lókìtì ẹ̀kú. Òkè ege láṣọ òde ìgbàjọ ẹlẹgọdọ tí ẹmi láṣọ òde Ìjẹ̀ṣà. Èmi kò mọ bí tí Àbẹ̀ní ti rẹ́gbàá rọ̀ wọ́n gógógó. Èyíkéyìí tí ẹ bá rí lọ́jà ni ẹ rà fún mi Nínú ìran bàbá tó bí yín lọ́mọ, ọmọ agbódókoro nímòye díẹ̀díẹ̀ ń lobì bá wọn rọ̀ lókìtì ẹ̀fọ́. Ẹnìkan kì í jólóyè
Kí ló fa àṣeyọrí ńlá tí ìran Ìjẹ̀ṣà ṣe yìí? Ìní wípé kò sí tàǹbẹ̀lẹ̀kun àti ọ̀tẹ̀ àti àbòsí lásìkò ìgbà náà. Kí ló fà á? Ọwá tó pilẹ̀ jẹ ṣáájú ìgbà náà wọ́n ti fi ọ̀tẹ̀ lé lórí oyè. Àwọn fúnra wọn wọ́n ní ọwá míì táwọn fẹ́ odidi ọ̀rọ̀ ń bọ̀ nígbà bá fẹ́ sọ̀tàn ọ̀tàn ilẹ̀ Ìjẹ̀ṣà lọ́tọ̀. Báyìí ló ṣe rí tó ṣe wípé wọ́n fọwọ́sowọ́pọ̀, wọ́n mọ̀ pé tá a bá ń bára wa jà ká ṣera wa lọ́kan o. Ìran Ìjẹ̀ṣà ṣera wọn lọ́kan, wọ́n sì ṣẹ́gun ńlá ògùn tó ṣe yí pé ó ti ń pa gbogbo ọ̀pọ̀lọpọ̀, ó ti ń pa kúkúrú, ó ti ń pa gúngùn, tí ọ̀tẹ̀ Ọ̀yọ́ àti ẹ̀tẹ̀ Yorùbá Ọ̀yọ́ tí ò jẹ́ wọn lè ṣe àṣeyọrí. Ìran Ìjẹ̀ṣà ṣe é o.
Ọmọ kúkú ndùkọ́ abẹ́wé gẹ̀rúgẹ̀rú, ọ̀pọ̀lọpọ̀ ogun àṣírú mọ́ gàlégàlé. Àbẹ̀ní bó o lọ́pọ̀ ògùn bó o lékè kò ní jẹ́ ọlá ṣe é wọ́ orí ẹni jẹ́ ó jẹwé lọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ó di nígbà kéní tí mo ní mo fẹ́ gbọ́ mo lóbì níyà.
Ṣùgbọ́n kàkà kí gbogbo àwọn aládéládé nílẹ̀ Yorùbá àtàwọn akọni kí wọ́n pawọ́pọ̀, kí wọ́n wò pé bóò ni ìran Ìjẹ̀ṣà ṣe ṣẹ́gun, kí wọ́n sì fohùn ṣọ̀kan, kí wọ́n jà lábẹ́ Iléṣà kógun ó lè ṣẹ́. Àmọ́ tó ṣe bẹ́ẹ̀, ọ̀tẹ̀ ara wa la tó ń ṣe kóńkó jábele. Ìjẹ̀ṣà lèmi o, Ìjẹ̀bú lèmi o, Ẹ̀gbá lèmi o, Ẹ̀gbádò lèmi o, Àwórì lèmi o, Ìgbómìnà lèmi o, Ọ̀yọ́ lèmi o, Ifẹ̀ lèmi o, Èkìtì lèmi, Oǹdó lèmi, Ọ̀wọ̀ lèmi là tó ń bá a ká.
Ó ti dára tó tó ń jowú ara wọn, Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì. Mo ní kíyàwó jẹ́ ewé kan jòkùn, kó jẹ́ ewé kan jù, kórè ń fi bobì tí ń bẹ nínú ilé ọlá ṣe é.
Lẹ́yìn ogun yìí, nígbà tí ikọ̀ ogun Ìlọrin tó jà jẹ tó padà dé ìlú Ìlọrin, gbáǹkọ́gbì kan ṣẹlẹ̀, gudugbẹ̀ já, nǹkan ńlá ṣẹlẹ̀ nílùú Ìlọrin.
Ọlá ṣe é wọ́ orí ẹni jẹ́ ó jẹwé lọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ó di nígbà kéní tí mo ní mo fẹ́ gbọ́ mo lóbì níyàwó.
Emir Abdulsalam tó ṣe pé lẹ́yìn ikú Àfọ̀njá òun ló gba àkóso Ìlọrin, ó jáde láyé o ní ọdún 1842. Ni làwọn àgbààgbà yìí pé Emir Abdulsalam ló jáde láyé. Àmọ́ tá a bá wo ọdún tí wọ́n bù fún ọ̀rọ̀ yìí, á rí i pé yóò tàsé ara wọn pẹ̀lú ogun Òṣogbo tó wáyé ní ọdún 1840. Pẹ̀lú tá a bá tó wá wò ó, a jẹ́ wípé kìí ṣe ọwá ọ̀bàrà ní bẹ lórí oyè, ọwá tí ń bẹ lórí òní Òfòkútù ní bẹ lórí tó jẹ́ ní ọdún 1839 sí 1853. A rí i pé ibi tọ́rọ̀ ti wà nù. A jẹ́ wípé ọdún tá a bù pé ńgbà tí Emir Abdulsalami jáde láyé, a jẹ́ pé ọdún tó sún sílẹ̀ kìí ṣe tó sún sókè òun ni. Emir Abdulsalami jáde láyé. Tá a bá ń sọ nípa àwọn emir nígbà tí wọ́n gba àkóso lọ́wọ́ Àfọ̀njá, òun ló jẹ́ emir, ó sì mú ògo àti ìlọsíwájú ó tún mú bá Ìlọrin. Ó sọ Ìlọrin di ìlú tó ṣe wípé gbogbo ẹ̀yà ní ẹ lè wá, àmọ́ kinní kan ni o, ẹ sílẹ̀kùnlẹ̀ fáwọn èèyàn, àwọn akọni, àwọn alágbára, àwọn oníṣòwò, àwọn tó fẹ́ kéwú, àwọn àáfàá tó ti wà káàkiri nílẹ̀ Yorùbá àtàwọn tó ti gba Islam, wọ́n lọ Ìlọrin láti sọ Ìlọrin dilé. Emir Abdulsalam ṣe kinní kan o, tó bá àwọn ìlú tó bá gbà, tó bá bí wípé ìsàkọ́lẹ̀ tẹ́ mọ́ kó lọ sọ́yọ́ bó ló ṣe rí, tẹ́ bá ní apẹ̀rẹ̀ aṣọ 20, apẹ̀rẹ̀ kinní kan 30, apẹ̀rẹ̀ kinní kan 50. Emir Abdulsalami ò ní kí láàlè tó bá ń kò lè tó bá gbogbo tẹ́ ẹ̀ sọ, kí lẹ fẹ́ fi wá bọ́yàwó àtọmọ tí ìgbẹ́ bá ti wá kó gbogbo ẹ̀ wá bá wa gan tán. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ o, tó bá ṣe pé 20 lẹ̀ ń kó lọ fún wọn ní Ọ̀yọ́, ẹ̀ máa mú 10 wá. Bá ṣe pé 10 lẹ̀ ń kó lọ, ẹ̀ máa mú 5 wá. Ìdí nìyí tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí àwọn Ìlọrin gbà sábẹ́ wọ́n fi ń ṣe àtìlẹ́yìn fún Ìlọrin. Torí pé òpìtàn tí ò ní kí àbòsí bọ ìtàn ní Laji Abbas ẹni pé ká ṣọ́ra o, ayé ìjẹkújẹ wọ́n tún paná kọ́ ọ́n, ayé ìjẹkújẹ àtayé fàmílétè kí n tutọ́ ìmọ̀ ń jẹ́ kí ọ̀tẹ̀ ọ wà o láàrin ìbí, a sì máa jẹ́ kógun ó ṣẹlẹ̀ tógun ó fi sọ ìbínú. Ọmọ méjì jẹ́ wá padà sórí àwọn akọni tí wọ́n ti lọ sí Ìparà. Nígbà tí wọ́n dé Ìparà tán, wọ́n ran àwọn ilẹ̀ Rẹ́mọ lọ́wọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ìlú ìní wọ́n gbà kúrò ní abẹ́ Àwùjalẹ̀. Kalẹ̀jáyé náà lọ jíṣẹ́ fún Àwùjalẹ̀ Fùsẹ̀gbùwà yìí pé tó ògúnṣẹ́ o, ògúnṣẹ́ o. Nígbà wá rí báyìí, wọ́n ran ilẹ̀ Rẹ́mọ lọ́wọ́, ibẹ̀ ni wọ́n wá wà tí nǹkan míì tó fi ṣẹlẹ̀. Ó rí i pé ìrìn yìí ti dé ilẹ̀ Ìjẹ̀ṣà, ogun yìí ti tú ilẹ̀ Òwu, àwọn yìí ni wọ́n ti ó ti dé ilẹ̀ Rẹ́mọ ní ìsìn àtàrin Ìjẹ̀bú. So ti ríbi tó ń dé o, lẹ́yìn ikú Àfọ̀njá, so ríbi tí ń dé. Akọni kan ń bẹ o nílẹ̀ Ẹ̀gbá tá à ń porúkọ rẹ̀ ní Lísàbí. Kí mo pè é?
Lísàbí, akọni Lísàbí.
Ní lásìkò tó ṣe wípé wàhálà Aláàfin Awólẹ̀ ń ṣẹlẹ̀, Lísàbí gbá ogun ńlá jọ, ó sì pe gbogbo àwọn èèyàn Ẹ̀gbá, ó pa gbogbo àwọn ajẹ́lẹ̀ àtàwọn ìlàrí Aláàfin Ọ̀yọ́ pé a sì yín mọ́ o, ó sì lé wọn tèfètèfè. Rògbòdìyàn tó ṣẹlẹ̀ kò jẹ́ kí Ọ̀yọ́ kó ráyè láti gbé ogun lọ bá wọn. Èyí tí Lísàbí ṣe o, ẹ jẹ́ yẹn yín su. Nígbà Lísàbí ṣe tiẹ̀ tán, ó pè wọ́n pé ẹ wá o, ẹ já síra wa lọ́kàn o, ká ní ìlú kan tí ó jẹ́ ìlú ńlá tá a gbára wa jọ sí. Wọ́n ní Lísàbí fẹ́ máa kó àwọn tà, ó fẹ́ dá tí ò sílẹ̀, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ lórí. Kí ni wọ́n fi san fún Lísàbí? Ẹ jẹ́ n fi bẹ́ẹ̀ lẹ̀, ó di inú ìtàn Lísàbí gangan fúnra ara rẹ̀. Nígbà Lísàbí wá lọ tán, mẹ́ta làwọn Ẹ̀gbá ohun òṣòkọ̀ṣọ̀kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun tira wọn. Lára àwọn ọba wọn lolúwọlé, òun ló wá ránṣẹ́ pé Lábọ́sìndé pé wá o, àwọn Ẹ̀gbá ọmọ ìyá mi fìyà jẹ mí o lórí ọ̀rọ̀ ọlẹ̀, wọ́n á ràn mí lọ́wọ́ o. Nígbà ó rí báyìí, àwọn Ọ̀yọ́ tí ń bẹ láàrin wọn ní rárá, ẹ jẹ́ bá wọn parí ẹ̀ ni. Lábọ́sìndé ní kí ni iṣẹ́ tiwa, iṣẹ́ ogun ni mọ́yẹ̀ okùn adé, àìwọ́ lọ lórí ogun, òwò ló légun wa lọ. Báyìí wọ́n ṣe lọ jẹ́ pé o, tí wọ́n sì ń gba ilẹ̀ àwọn Ẹ̀gbá, tí wọ́n ń jà, wọ́n ń gbalẹ̀ lọ, wọ́n ń gbalẹ̀ lọ, wọ́n ń gbalẹ̀ lọ. Wọ́n jagun yìí títí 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 títí, ogun ńlá tí ò ṣẹlẹ̀ rí. Kí ló fún wọn láǹfààní ni wípé nígbà wọ́n fi lọ jà ní apálẹ̀ Rẹ́mọ, tí wọ́n lọ bá wọn lọ gbalẹ̀ lábẹ́ Ìjẹ̀bú, wọ́n ti rí ẹrú àti ìkógun, wọ́n ti rí kó wọ́n kó ẹrú wọn kẹ́rù, wọ́n ti ń dọlọ́rọ̀, ogun ti dùn mọ́ wọn lẹ́nu. Ẹ wo tọ́mọ Yorùbá fi ń ṣera wọn o, okun tó yẹ kí wọ́n lò kí wọ́n kóra wọn lọ bá ìran Ìjẹ̀ṣà yìí pé ẹ̀ka rẹ̀ yín mogun jà, ọ̀yá o, ẹ léwájú káwọ́ tẹ̀lé yín, wọn ò ṣe bẹ́ẹ̀. Báyìí ni wọ́n ṣe ń ṣe ohun tó ṣe pé wọ́n sì ń gbógun kiri Ìjẹ̀bú, Ọ̀yọ́, Ifẹ̀ àti Ẹ̀gbá. Láwọn Ẹ̀gbá tó ránṣẹ́ pè wọ́n, wọ́n jagun yìí títí títí tí wọ́n dé Ọ̀jọ́. Ọ̀jọ́ lógún ti le, àwọn akọni Ọ̀jọ́ wọ́n dúró tì wọ́n. Àgbé kí ni ẹ lè gba ibi lọ́wọ́ wa. Wọ́n kó Ọ̀jọ́ o, Ìjókòdó wọ́n kó Fìdítì, Ìfẹ́ Àfẹ́wé ó tú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú Ìbàdàn ó tú, Mọ́kọ́lá ó tú, Yemẹtu, Òjé, Ọ̀fà tọ́jọ́fà àtẹ̀gbá gbogbo ẹ̀ ló tú. Nígbà ìgbà tí wọ́n wá jagun yìí tán, wọ́n wá tó rántí ibi tí wọ́n ti ṣe ìpàdé lọ́jọ́ kìíní, èyí ò ní Ìdí Ògùngùn, wọ́n tó wá padà ẹ̀bẹ̀ fún ìgbà ẹlẹ́ẹ̀kejì. Ẹ máa wo nǹkan o. Ibi wọn wá wà tó ṣe pé àwọn ọmọ ogun wọn wá ń gbé sùmọ̀mí lọ fún odidi ọjọ́ 5. Nígbà táwọn ọmọ ogun yìí wá ń padà bọ̀, wọ́n wá dé, wọ́n ti lé àwọn Ẹ̀gbá, wọ́n ti lé wọn fo odò ọ̀nà, wọ́n ti gba gbogbo ilẹ̀ lọ rẹpẹtẹ. Lẹ́yìn ọjọ́ 5 tí wọ́n wá ń bọ̀, wọ́n wá débì kan, wọ́n rí wípé iná ọ̀mọ̀ mú bẹ́ẹ̀, àwọn ilé dúró, kò séèyàn ń bẹ̀ mọ́. Ọ̀dà o, níbo ni bí? Ìbàdàn ni, Ìbàdàn ní jẹ́. Báyìí wọ́n ṣe ránṣẹ́ lọ sí Ìdí Ògùngùn. Ìdí Ògùngùn mo sọ fún wa pé ibẹ̀ ni ẹ̀yìn ọgbà NTA Ìbàdàn, níbi tí àgọ́ ọlọ́pàá Ìdí Ògùngùn wà. Agodi 1 ni là ń pè, àmọ́ Ìdí Ògùngùn la máa ń pè bẹ́ẹ̀, Agodi 1 gangan ni. Nígbà wọn wá rí bẹ́ẹ̀ tí wọ́n dé Ìdí Ògùngùn, ẹ̀yin aṣíwájú wa o, bàbá wa o, Máyẹ̀ Okùnadé, akínyìn ológun ọ̀fẹ́ o, Lábọ́sìndé akínyìn o, Ọ̀gíní, akíyín o, akí gbogbo ẹ̀yin akọni o, a sì kí gbogbo ẹ̀yin akọni Ẹ̀gbá, akí gbogbo ẹ̀yin akọni Ọ̀yọ́, akítẹ̀yìn ti Ìjẹ̀bú, a sì kítẹ̀yìn ti Ifẹ̀. Nígbà tá à ń bọ̀ adébì kan o, iná ibẹ̀ nìkan la ṣèèṣì tá a fi iná sí bá a ṣe ń dáná sùlú àwọn Ẹ̀gbá. Níbo ni wọ́n nìbàdàn ni? Ọ̀dà sẹ́fùsàn pásìkò òjò la wà, ẹja máa lọ ọbẹ̀ kí òjò ọmọ bá pa àwọn nǹkan ìjà wa. Báyìí ni wọ́n ṣe kóra wọn o, tí Mọ́yẹ̀ Okùnadé tó sì léwájú wọn tó ń lọ gẹ́gẹ́, tí wọ́n ń lùlù ogun, tí lù ń lọ térò pọ̀ bìbà. Báyìí ni Mọ́yẹ̀ Okùnadé ni ló ṣe kó wọn wọ Ìbàdàn o, tí Ìbàdàn sì kúrò ní Ìbàdàn ti Ẹ̀gbá tó di Ìbàdàn jagunjagun. Wọ́n wà ń bẹ̀ pé àwọn ò fi bẹ̀ ṣe àgọ́gun ni, wọn ò ní lérò pé àwọn ọ̀sọ̀bẹ̀ dílé. Ṣe rántí pé àwọn ará Ilé Ifẹ̀ wọ́n bẹ́ńbẹ́, Ìjẹ̀bú bẹ́ńbẹ́, àwọn Ẹ̀gbá tó pè wọ́n kí wọ́n wá báwọn Ẹ̀gbá ara àwọn náà jà wọ́n bẹ́ńbẹ́. Ṣùgbọ́n àwọn tọ̀yọ́ ìsáǹsá ogun tógun ti fọ́ọ̀lù tiwọn ni, ọkàn tí wọ́n balẹ̀ pé sáàtì ẹ̀rí nìkan fi orí lé ìlú yóò sì sí lábẹ́ ẹnìkankan. Ìdí nù tó ṣe pé ńgbà wọ́n jókòó ní Ìbàdàn láwọn akọni, àwọn jagunjagun tó ṣe pé wọ́n sì ní nǹkan ṣe nínú ìtàn ilẹ̀ Yorùbá látọjọ́ náà títí di òní. Ìdí nù tó ṣe wípé ṣé ẹ wá gbàgbé wípé Ìbàdàn tí wọ́n wá wà yìí, àwọn akọni wọ́n ti fọ́ ilẹ̀ Òwu, gbogbo ilẹ̀ Òwu tí wọ́n ti fọ́ yìí ó ti di ilẹ̀ wọn. Wọ́n sì ti gba ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Ẹ̀gbá, gbogbo ilẹ̀ Ẹ̀gbá tí wọ́n ti gbà yìí ó ti di ilẹ̀ wọn. Wọ́n gé apá kan ilẹ̀ Ìjẹ̀bú, gbogbo ibi tí wọ́n ti gbà yìí ó ti di ilẹ̀ wọn. Ìdínú tílẹ̀ Ìbàdàn fi wá tóbi di òní olónìí torí pé àwọn alágbára iṣẹ́ ogun ni Ẹ̀gbá, gbogbo wọn ń bẹ láàrin ara wọn. Báyìí ni wọ́n ṣe jókòó tí Mọ́yẹ̀ Okùnadé ọmọ Ilé Ifẹ̀ tó ń ṣe igbákejì Ṣìngúsì tó padà sí Ilé Ifẹ̀ tó sì di olórí wọn ní ìlú Ìbàdàn. Agbègbè ibi tí ilé Mọ́yẹ̀ wà, tá bá ti dé Ìbàdàn, bá sọ pé aláà ń lọ sí agbẹ̀ǹbọ̀ láti ọ̀nà Mọ̀lété Bodè, kẹ bá ti ń bọ̀ kẹ tó débi ààfin Olúbàdàn ti jọ̀hún ti ń bẹ̀ ń bẹ̀, ẹ bá ti wá pọ̀ ọ̀tún ẹlẹ́ẹ̀ lọ sí agboolé Ajímọ̀bí, ìyẹn ti gómìnà wa tàná Ajímọ̀bí. Tẹ bá ti délé Ajímọ̀bí báyìí, iná ilé iná kojú lẹ́ẹ̀kan lọ́tẹ̀lé ilé Ẹfúnṣetán Aníwúrà ọ̀nbẹ ní ọ̀kan rẹ̀ nísọdá rẹ̀ nínú òpópónà street tẹ bá ti bá wọlé, lẹ́yìn rẹ̀ lẹ́ẹ̀kan lé Mọ́yẹ̀ Okùnadé. Ìsàlẹ̀ gbogbo bí tá à ń sọ yìí lọ́lọ́ jálé bọ Olúyọ̀lé. Tẹ bá wá débi mọ́sálásí Jímọ̀ lọ́kànlé àwọn ọ̀dẹ́rìnlọ àtàwọn akọni míì, odidi ọ̀rọ̀ bòmíì nu. Tẹ bá yìí ti kúrò nílé Mọ́yẹ̀ tẹ tún padà jáde padà, ẹ sì lè mọ́ jáde ń bá mọ́nú worowóró ilé Lábọ́sìdé lẹ́ẹ̀bọ́ sí. Ilé Olúyẹdùn ń bẹ lẹ́yìn ilé ti Lábọ́sìdé. Bí wọ́n ṣe pín ilé mọ́ra wọn ní ọwọ́ ńgbà náà nu ní àwọn akọni. Tí ìsàlẹ̀ Ìjẹ̀bú ń bẹ ń bẹ o, àwọn Ẹ̀gbá náà ń bẹ ń bẹ, bẹ́ẹ̀ ni àwọn Ifẹ̀ ẹni ń jẹ́ olórí nígbà náà. Kábà lè mọ, ká lè mọ bí ìpìlẹ̀ Ìbàdàn ṣe rí. Sí ọ̀rọ̀ yìí sáǹdé ọmọ méjì, ó rí i pé wọ́n ti gba Ìbàdàn báyìí lọ́wọ́ àwọn Ẹ̀gbá.
Bàbá. Ilé tán kọ́, wọ́n ń gbé ilé tán kọ́ báyìí.
Lẹ́yìn ikú Àfọ̀njá nù, ọ̀pẹ́ ńgbà tí ń ṣẹlẹ̀ gbogbo àwọn Ẹ̀gbá àwọn ń dunnú yí pé Lísàbí ti gba àwọn lẹ̀ kí wọ́n tó fogun jara wọn. Ni pé ibi tó nílé méjì bá ti ń jà, àlejò ìní ò lulẹ̀ wọn. Òwe tí mo pàǹjọ sí so ti rí báyìí.
Bẹ́ẹ̀ni.
Nígbà táwọn Ẹ̀gbá méjì ń jà, sálejò kan ló ń lulẹ̀ wọn dòní.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí nù, bó ṣe rí nù. Kí ló tiẹ̀ ṣẹlẹ̀ sí Kúrúnmí níbi tó sá lọ gan? Ní Ìbàdàn táwọn jagunjagun gbà sára rokùn sára ro adìẹ, Olówu Àkíjọbí ń kọ́ ní ẹ̀rùn mọ́tọ́ sá lọ sójókòó jẹ́. Ẹ̀gbọ́n o, ta ni Sódẹ̀kẹ́? Níbo Sódẹ̀kẹ́ wà lásìkò ìgbà yìí tí àwọn Ẹ̀gbá tí wọ́n ń gbógun tira wọn? Ẹ̀gbọ́n, ta ni Ẹ̀gẹ̀ Ọ̀ṣọ́ Ayíkandú ń kọ́? Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ogun Elédùwẹ̀, ẹ̀gbọ́n, ogun wo lọ́ba ńlá méjì lọ sí ọba Àbàrùbá àtọba Aláàfin Ọ̀yọ́ tó ṣe pé àwọn Fúlàní Ìlọrin ni wọ́n pa odidi Aláàfin Ọ̀yọ́. Kí ló tiẹ̀ ṣẹlẹ̀ sáwọn Ọ̀yọ́ tó lọ sí Ilé Ifẹ̀ Bó ni wọ́n ṣe tẹ ibi tá à ń pè ní Mọdákẹ́kẹ́ pẹ̀lú àṣẹ Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí ilẹ̀ Èkìtì? Kí ló ṣẹlẹ̀ sí ilẹ̀ Ìjẹ̀ṣà? Ṣẹlẹ̀ Ìjẹ̀ṣà ṣé wọ́n sì lè ṣẹ́gun? Ẹ gbọ́ o, wọ́n ní àwọn Ìlọrin wọ́n gba ilẹ̀ Èkìtì, wọ́n gba ilẹ̀ Èkìtì nígbà tí wọn ò rí Iléṣà gbà. Ẹ tí ì gbọ́ nǹkan kan lẹ́yìn ikú Àfọ̀njá. Apá kẹsàn-án ó di ọ̀túnla, apá kẹsàn-án di ọ̀túnla. Ẹ jẹ́ ń sinmi díẹ̀ lọ́la, ẹ jẹ́ ń tún sinmi díẹ̀ lọ́la, ká máa fọjọ́ méjì sí, ká máa fọjọ́ kan sinmi, torí inú àwẹ̀ la wà. Ẹ jẹ́ ń sinmi díẹ̀ lọ́la. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni Ọlájí Abbas. Tẹ́ bá fẹ́ pè, tẹ́ bá fẹ́ bá wa dá sí ètò, á pé ẹ fẹ́ pè sí orí òkà tí local call, ẹ pè sórí 08032855888. Wá sì ṣe pé orí WhatsApp lẹ fẹ́ pè sí, ẹ pè sórí 080 08023687432 tàbí ẹ lò +234 +234 8023687432. Ẹnìkan ti wà ní ojú òpó, òjé ń gbé pè, jẹ́ ń gbé pè. Ọmọ méjì borípò náà, ìbéèrè kan ti ń ta ọwọ́ tasẹ̀ lọ́dọ̀ rẹ tó fẹ́ béèrè, jẹ́ ń gbé pè. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Akíntáyọ̀ ló pè láti Luxembourg.
Kí lẹ pé? Akin?
Akíntáyọ̀.
Akíntáyọ̀ tó.
Láti Luxembourg.
Lẹ́gbẹ̀ẹ́ Germany kọ́?
Lẹ́gbẹ̀ẹ́ France, lẹ́gbẹ̀ẹ́ Belgium anyway. Ó wà láàrin.
Ok, ẹ bá wa dá sétò.
Ìdí ògùngùn tẹ́ ẹ̀ ń sọ yẹn, síbi ẹ̀kọ́ ni wọ́n ń pè ní Ìyábọ̀dé ni? Níbi police station yẹn.
Ibi lẹ́yìn ọgbà Ibi ẹ̀yìn mass NTA Ìbàdàn.
Níbi police station. Yes, ṣé wọn kì í pè ní Ìyábọ̀dé ni?
Ìdí ògùngùn lèmi mọ̀ tí wọ́n ń pe ibẹ̀. Bòdè.
Àwọn kéde Ògùn àwọn kan tó ń pè ní Ìyábọ̀dé náà.
Bòdè. Wọ́n tún pè ní Wọ́n tún pè ní Bòdè, Bòdè, torí Géètì ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Bòdè, yes. A lè gba pàlàpọ̀lọ́ yẹn já sí NTA gangan.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti gé igi ní ọdún 2015 torí pé wọ́n fẹ́ kọ́ ìsọ̀.
Wọ́n sì iná dandan náà ń ṣe yẹn.
Ibi tó yẹ ká sọ di ibi ìgbafẹ́ tourism, ara pa àwọn tẹ̀ ń dìbò fún náà nù. Àbẹ́rẹ́ yóò tẹ̀ Wọ́n ti gé, wọ́n gé, wọ́n gé, wọ́n gé igi dànù, igi ìtàn, igi ìṣẹ̀ǹbáyé.
Igi ńlá yẹn.
Ó mọ̀ sí o. Ní London, igi kan wó, gbogbo wa la rí. Wọ́n wá lọ, wọ́n wá túnlẹ̀ yẹn gbẹ́ padà, wọ́n gbẹ́ tó fẹ̀, wọ́n wá gbé igi padà síbẹ̀, wọ́n sì da yẹ̀pẹ̀ bò, igi sì tó ń sẹ̀mí. Nígbà wọ́n mọ̀ pé àwọn igi ìtàn tó ti lé lẹ́gbẹ̀rún ọdún kan ni.
But sígbà tó fẹ́ gé, ẹnìkan kan ò síbẹ̀ tó lè tó mọ ìtàn
Ìgbà tí wọ́n wá pe èmi nígbà wọn, torí nígbà tá a ti ń gbọ́ pé wọ́n ò gé, wọn ò gé, lèmi ti ń gbé ìgbésẹ̀. Ṣe mọ̀ pé á pé ó ti di ayé ìsìn tá a ti ń ṣe ètò báyìí, tó ṣe pé ayé ti mọ̀ wá, ṣe pé igun ni wá ń gbà náà, ẹnu ọwọ́ ò tó lù ú ẹni bó ṣe rí nù.
Ọ̀gá o. Ok, tó mo máa ń gbọ́ táwọn máa ń pè ní Ìyábọ̀dé, Ìyábọ̀dé, Ìyábọ̀dé. Wọn kò ń pè bẹ́ẹ̀ nídìí ògùngùn náà bọ̀ tí mo kàn tuntun béèrè náà ni.
Ẹ ṣe gan ni o, bó ṣe rí nìyẹn.
Ok, ẹ ṣe.
Ẹ ṣe pọ̀. Ojú tó lé, ìbéèrè wo ni onítọ̀ fẹ́ béèrè?
Ta ló léegun fún àwọn bàbá Ìjẹ̀ṣà bàbá, àti pé bó ní Ògèdè sógèdèǹgbé ti wà láyé ìgbà tá à ń sọ yìí?
Ògèdèǹgbé ó sì ń rákòrò lọ́wọ́. Bá a ṣe ń wò, Ògèdèǹgbé sì kéré, kì í tí ì di olórí ogun tààràtààrà. Ó rí i pé tí ò jẹ́ kí tí ì fẹ́ wọnú rẹ̀ gẹ́gẹ́ ni pé ìtàn kan ń bọ̀ bẹ́ẹ̀ tí mo fẹ́ sọ, ìtàn ilẹ̀ Ìjẹ̀ṣà. Ìtàn tá a ní àwọn Ìjẹ̀ṣà, níbo làwọn ìran wọn ti wá, níbo làwọn ẹ̀yà wọn ti wá, odidi ìtàn ńlá kan ni ẹni. Ìbéèrè míì wà?
Kò sí mi.
Lẹ́yìn náà bá fẹ́ pè, tẹ́ bá fẹ́ bá wa dá sí ètò, ẹ lè pè sórí +2348023687432. Ìní ìbéèrè míì wà? Ìní ẹ fi lè bá wa dá sí, lè fi bá wa dá sí ètò, lè fi bá wa dá sí ètò. Ọjà máa ta àtàrí torí pọ́jọ́ náà tiẹ̀ ti ń lọ, ọjọ́ ti ń lọ, inú àwẹ̀ la sì wà, á tún fẹ́ jí sáàrì tó ojú tó lé.
So ẹ̀yin ará ilé, ẹ ṣe ǹjẹ́ títí ọ̀la ọjọ́ títí ọ̀túnla Bàbá ti ní ó tún dọ̀tún la báyìí.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ sinmi lọ́la.
Tá a tún parí ètò yín, ètò wa, ètò yìí ó tó kọ́ tèmi Hasan Taiwo Ojútólé tó ló kí pé á tún fi ayọ̀ pàdé, ó dàbọ̀.
Tó, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Jẹ́ kí n gbé ìpè àti Benin Republic ní ìpè ọ̀dà pé bẹ́ẹ̀ nọ́mbà Benin Republic lélẹ̀, jẹ́ kí n gbé orílẹ̀-èdè olómìnira Benin Republic. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́.
Orúkọ yìí àti ibi tẹ́ ti ń pè wá o.
Ẹ káalẹ́ o. Bashir lorúkọ mi, mò ń pè láti ìlú Benin.
Òkè Benin.
Nípínlẹ̀ Edo.
Ọ̀yá, ẹ bá wa dá sí.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun, ẹ kú ètò náà. Ẹ sọ pé Emir Abdulsalami kú.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ikú ogun náà ló wá kú ni àbí ó fọwọ́ rọrí kú ni?
Ó fọwọ́ rọrí kú ni o, ó fọwọ́ rọrí kú. Nígbà tó sì gbéṣẹ̀ tán, àbúrò rẹ̀ Ṣítà ńlọjẹ emir.
Bẹ́ẹ̀, ok.
Ó fọwọ́ rọrí kú.
Bó ṣe máa ń lo ogun, báwọn Aláàfin ṣe máa ń lo ogun, sóun náà wọn bá wọn lo ogun ni àbíkàn náà tí máa ń lọ sógun tó wà nílé?
Ọmọ ń ráwọn èèyàn lọ sógun ni. Ẹ máa ń ráwọn èèyàn lọ sógun.
Ok.
Ẹ ṣé gan ni, ẹ kú alẹ́ o. Ẹlòmíì ti wà lójú òpó.
Ẹ kú àṣálẹ́ o.
Orúkọ àṣálẹ́ kọ́ la wà báyìí, alẹ́ la wà o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ṣé àṣálẹ́ yàtọ̀ sí alẹ́ ni?
Bẹ́ẹ̀ ni, àṣálẹ́ ni nǹkan bí aago ìmọ̀ wá láago 6 sáago 6:30 nígbà tí ojú ọjọ́ bá ti pàdé, tílẹ̀ bá ẹsẹ̀ ń ṣú lọ, àmọ́ tá a lè ríran ríra wa, àṣálẹ́ nù.
Ẹ ṣeun olóòtú, ẹ ṣeun tẹ làmílọ́yẹ.
Orúkọ yín o.
Láti London làwọn ti ń pè.
Orúkọ yín o.
Orúkọ mi ni Kazeem.
Tó bá wa dá sétò.
Ẹ a ní pé ká kí yín dáadáa pé iṣẹ́ ọwọ́ yín kò ní bàjẹ́.
Àṣẹ o.
Ní ọlá Elédùmarè, ọpọlọ tí Ọlọ́run fún yín kò ní dọ́bà.
Àṣẹ o.
Ṣe rí, mo wo orí òbí tẹ̀ ń wò yìí, ọmọ Ìbà Olúyọ̀lé ni mí.
Ìbà Olúyọ̀lé, ìbà ṣe burúkú ṣe rere, eégún kan ò dé Jẹ̀bú rí, ìbà ló mú eégún wọgbó rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, ṣé wá rí, mo wo YouTube lọ́jọ́ kan, mo wá ṣalábàpàdé ètò yín, mo wá wo ètò tẹ́ ẹ ṣe lórí Ìbà Olúyọ̀lé. Bàbá, ó wá dùn mọ́ mi nínú. Bàbá mi nípa ọ̀tọ̀ yín jẹ, ó dùn mọ́ mi nínú, ó Bayọ̀ sọ́kàn mi. Torí pé wọ́n ní ẹ̀yin àgbàlẹ̀ máa ń pòwe pé kò ní gbùngbùngbùngbùn kó má ní ibi tó ti ṣẹ̀ wá.
Báwa ṣe máa ń ṣiṣẹ́ ìwádìí nù, àwa rẹ̀ ìgbà tá a sọ̀rọ̀ tán, àárí ọmọ ilé ba Ìbà Olúyọ̀lé kan báyìí bẹ́ẹ̀ ṣe pọ̀ tẹ́ ẹ tawé tó tẹ́ ẹ ta egbò tó, àlẹ́ lè kankan kọ́kàn sí wa, àmọ́ àwa ń ṣe tiwa gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán wa ni.
Ẹ ní ṣèbínú ni.
Àwa náà ò fi bínú,
nígbà náà mi ò rí nǹkan tí mo máa pè ń tì ní.
A ti mọ̀ pásá wa ní nílẹ̀ Yorùbá làwọn ò ṣe bínú. Ọlọ́run ti dá wa lórílẹ̀‐èdè tọ́lọ́.
Ẹ ní bínú sí wa ni. Ṣé rí nǹkan tó jẹ́ kí sọ pé ẹ ní bínú sí wa ni pé ìgbà tẹ́mi wo ètò lórí YouTube, mi ò rí ibi tí máa pè yín sí ni. Ní èní nígbà tí èèyàn kan tó so mí pọ̀ mọ́ àwòrán tí a fi ń wò ní báyìí, òní mo wá ṣẹ̀ṣẹ̀ rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ló jẹ́ kí n pè é báyìí. Ẹ ṣé gan-an, ẹ kú làákàyè, ẹ kú ọpọlọ, ẹ kú ìwádìí ìjìnlẹ̀ tẹ́ ń ṣe. Torí wọ́n ní ẹ̀yin àgbà ẹ̀ kí wọ́n pè é kan lọ́kàn pé okùn ò ní gùngùngùn kó má níbi tó ń tẹ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Ní ó dẹ̀ máa ń dára nígbà mìíràn kéèyàn mọ ibi tó ti wá, yóò jẹ́ kó mọ irú ibi tó ń lọ. Torí ọ̀pọ̀lọpọ̀ ti sọnù. Ó ti sọnù torí pé wọn ò mọ ibi tó ti ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Wàá fún wọn ní àǹfààní láti rí ọ̀kan àti ibi tí wọ́n ń lọ. Ìdí nìyẹn tí mo ti pè é láṣálẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Ẹ ṣé pọ̀.
Màá kàn sí yín báyìí nígbà tí mo ti ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Ẹ ṣé gan.
Torí nǹkan irú àwa ìsìn, a ní láti wálé, a ti gbé ọmọ sílùú òyìnbó. A ní láti wálé, a dẹ̀ ní láti máa wá dá wọn lẹ́kọ̀ọ́ láti mọ ibi tí wọ́n ti ń bọ̀, wọ́n lè mọ ibi tí wọ́n ń lọ.
Ẹ ṣé pọ̀ o. Ẹ ṣé pọ̀, ẹja fẹ́ lómi láǹfààní.
Ẹ ṣé gan sà.
Ok, ẹ ṣé gan ni.
Wọ́n ní ẹ̀yin àgbẹ̀
Ẹ kó ń bi rédíò yẹn ti wọlé o. Ẹ kú alẹ́ o.
Hello.
Ẹ kú alẹ́ o.
Ẹ kújọ́ mẹ́ta sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá o.
Ọmọọba Adénípẹ̀ Fáyédayọ̀ ló ń pè láti Florida.
Tó ẹ bá wa dá sétò, ẹ kú àtìlẹ́yìn wa.
Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe wípé àwọn Ọ̀yọ́ tí wọ́n lọ sójú ogun yẹn, ṣé kìí ṣe pé wọ́n ń ṣe òjò? Torí ẹ̀yin lẹ sọ ìtàn kan wípé wọ́n ja ogun Kírìjì fún 16 years. Ohun tó bá fi lè mú wọn jẹ ogun years àti Ìbàdàn àti Èkìtì parapọ̀ àti Ìjẹ̀ṣà, definitely àwọn Ìlọrin yóò.
Ẹ mọ̀ pé pè tí ń ja ìran wa ń gbà àwa ara wa lálẹ́, àwa ara wa lálẹ́ lè dí mọ́ra wa, èyí tó yẹ ká lè dí máa lè dí mọ́. Ẹ pàwọn náà là ń gbàbọ̀dé là ń
Torí wọ́n wò pé tí Ìbàdàn yẹn, Èkìtì parapọ̀, Ìjẹ̀ṣà yẹn gan, tó bá sọ pé àwọn fẹ́ kógun yẹn lọ sí Ìlọrin, wọ́n máa jẹ Ìlọrin yẹn tó bá pátá ni.
Bó ṣe rí nù o, bó ṣe rí nù.
Eléyìí tún lágbára o.
Ẹ rí wípé ọ̀rọ̀ sì pọ̀ ńbẹ̀. Ẹ rí ogun tó ṣe pé tó fẹ́ kó Ìlọrin báyìí, kí ló fà yí pé àdéṣẹ́ fún ọ ní àbálọrin jà, àwọn bàbá wa là ń bá jà. Ọ̀tẹ̀ ọ̀tẹ̀ tí ń bẹ́lẹ̀ Yorùbá.
Because ó lágbára bẹ́yẹn bẹ́yẹn sọ̀tọ̀ yẹn lálẹ́ yìí pé Ìjẹ̀ṣà ṣẹ́gun Ìlọrin mọ́ ní, báwo ló ṣe jẹ́?
Ọ̀dà Ọ̀yọ́ tí Àìtẹ́ ẹ̀ gbọ́ nínú gbogbo ìtàn tẹ́ ẹ̀ gbọ́ nínú ogun polẹ̀ Ìjẹ̀ṣà lọ́kọ́kọ́ ṣe àṣeyọrí tó ṣẹ́gun Ìlọrin.
Ohun tó ń yà mí lẹ́nu gẹ́gẹ́gẹ́ nìyẹn. Pé bá wa parapọ̀ ńkọ́, wọ́n máa ń kó wọn ní wọ́n á kó wọn lọ́wọ́ kan ni.
Níta aṣọ náà nù pé kí gbogbo wa parapọ̀ la fi ń pè fún ìṣọ̀kan.
Ó lágbára o, Ọlọ́run.
Èmi jọ èmi ò jọ, Ilé Ifẹ̀ lórírun wa, ká kọ́ ilé ìpàdé gbogbo àwọn bàbá wa lọ́balọ́ba kí wọ́n máa ṣèpàdé, àwọn ìjòyè kí wọ́n nílé ìpàdé, àwọn ìjòyè àgbààgbà ìlú náà kí wọ́n máa ṣe tiwọn, kílẹ̀ Yorùbá padà sí bá a ṣe bá a nígbà ayé àtayébáyé.
Ọlọ́run fún wọn ṣe o.
Àbí o, ẹ̀yin náà ní hùn, ẹ̀yin náà ní hùn gbàtà iná sọ ẹ ní hùn tẹ́ẹ̀sì ẹ̀kú ti ẹ̀ mà wọ́n tẹ́ ẹ ní ẹ̀yin náà ní hùn.
Ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀ sà.
Àwa tá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ kan tá à ń rí àtà fojú wí náà nù, ọ̀pọ̀lọpọ̀ kan míì bẹ tó fi pé a mọ̀ tí ò ṣe é wí ta, àwọn àárín ìlú gbọ́dọ̀ wí.
Ọlọ́run fún yín sọ, ẹ ní sàṣetì.
Àṣẹ. Tá a bá sọ̀tàn jù, apá kan lè ní ó ń gbè lẹ́yìn Ọ̀yọ́ ni, apá kan lè ní ó ń gbè lẹ́yìn Ifẹ̀ ni, apá kan lè ní ó ń ṣe ọ̀dà sẹ́yìn Ifẹ̀ àti Ọ̀yọ́ la lọ́sẹ̀gun nísìn. Ẹ ṣé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Ẹ ṣé, bí tàbá ṣe wá làwọn ó ṣe sọ. Ẹ ṣé gan ni o.
Bẹ́ẹ̀ni, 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 ẹ ṣé gan ni sà.
Ẹ jẹ́ ń gbé pè, ẹ jẹ́ ń gbé pè yìí náà. Ẹnìkan pè mí. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ àbá.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ahmed lọ sọ̀rọ̀ láti Port Harcourt.
Láti ìpínlẹ̀
Port Harcourt.
Ẹ bá wa dá sétò.
Ẹ kú sí Ọlọ́run sọgbàrà dọ̀tun o.
Àṣẹ o.
A máa ń gbọ́ pé ogun Ọ̀jàjàjà kó kó ìlú Ìwó rí. Ṣé gbogbo àwọn jagunjagun ìlú Ìwó, ṣé àwọn ọ̀dà tí ọ̀rọ̀ ọjà tó ń tẹ̀ ńlẹ̀ Yorùbá ni?
Àwọn jagunjagun ìlú Ìwó, ẹ máa fọkàn bá mi bọ̀. Mo ti sọ ipa tí Olúwo kó láti bá wọn láti pe gbogbo àwọn jagunjagun ilẹ̀ Ọ̀yọ́ wá sí àgọ́gun Òwu. Mo sọ fún atẹ́ bá ń fọkàn bá mi bọ̀. Bí tàn bá ṣe rí, kì í ṣe pé afẹ́ ìtàn ẹ ṣe pé afẹ́ kí wọ́n dákọ̀ mí nínú ìtàn kọ́. Bí tàn bá ṣe wá láti máa sọ. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ yẹn tẹ́ bá ń wò wá, kí wọ́n ṣàdákọ̀ lù mí pé lù mí náà ṣe báyìí, bí lù mí ṣe báyìí, ẹ ṣàfọkànbalẹ̀. Ẹni títàn bá dákọ̀ lù rẹ̀ á sọ, ẹni títàn bá sì dákọ̀ lù rẹ̀ à ní dá náà ni.
Ok, ẹ ṣe àbá o.
Ẹ ṣé pọ̀. Ẹ ṣé pọ̀.
Ẹ ṣe àdúpẹ́.
Ọmọ méjì, àwọn èèyàn ní mọ̀ yìí pé àtọ̀ ẹ̀sẹ̀ tó dáńlódù rẹ̀ níta máa fi ọ̀rá gé pépèpé ni wípé nígbà bá tó parí ẹ̀, àtọ̀ ẹ̀sẹ̀ máa ń dáńlódù ẹ̀, àtọ̀ ẹ̀sẹ̀ wá upload ẹ̀ sórí YouTube. Ìdúnnú sọ pé àwọn kan mo yẹ mọ̀ pé orí Facebook láti máa ń ṣe live ní Ìtàn Yorùbá page láti máa ń ṣe, ká tó wá gbé lọ sórí Ìtàn Yorùbá TV lórí YouTube. Bá a ṣe máa ń ṣe nù. Torí náà ká mọ̀ méjèèjì ní àmọ̀dájú. Tó oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe o, gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́, gbogbo yín pátápátá náà ni a kí o, ẹ kú ìfọmọnìyàn ṣe. Títí ọ̀túnla tá a tún pàdé ní ọjọ́ 21 oṣù karùn-ún ọdún 2020 ní apá kẹsàn-án ìtàn tá a pè ní lẹ́yìn ikú Àfọ̀njá.
Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú o. Àì lè gbé pè mẹ́ẹ̀ tó ń pè. Etí tẹ́ fi ń gbọ́ wa, etí náà ò ní dojú tẹ́ fi ń wò wá kò ní fọ́. Lórúkọ bàbá mi ò Aláké tilẹ̀ gbá, lèmi ọmọ yín ọ̀rẹ́ yín Laji Abbas fi ń ké wa yí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró ire o.
Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n